Adunola is the chosen, the deity chosen.
Ọmọ èké ni, kò tí ì jọmọ ọdún 19 lọ.
Tó bá ti dọlọ́rọ̀ fẹ̀dé, age is nothing but a number.
Ẹni yìí gan ṣẹ̀kọ́ tá à ń sọ, ó dàgbà jù mí lọ, mo ṣe kéré, ẹ jẹ́ kí n parí school mi.
Máa múra ooo, máa múra. Ó fọ̀tà sọ̀rẹ́. Torí téèyàn bá fọ̀tà sọ̀rẹ́, ikú tó yájọ́ ní pani.
2,500.
2,500.
Ó fún mi kí n fi ṣe.
Pátápátá.
O ti sáré gbàgbé. Má sọ fún ìnáwó ní jáde òun láti dúró síbí. So ìgbà wo ló bẹ̀rẹ̀ gbogbo eléyìí?
Ọ̀rẹ́ ọkọ tó jẹ́ dókítà, tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ wọn nìyẹn, tó sọ pé ó wà lára nǹkan tó máa ń ṣaláboyún.
Irọ́ lélẹ́yìí o, oríṣiríṣi nǹkan ni wọ́n ṣe lórí, èmi ò rí eléyìí rí.
Gbàbẹ́rẹ́ yẹn lọ sókè.
Ó máa ṣọmọ ẹ léṣe.
Bí ti báwo?
Abẹ́rẹ́ yìí máa pa brain ọmọ ẹ̀, kò ní mọ̀ kankan tó ń ṣe mọ́.
Gbogbo tó bá pa brain ẹ̀, kí ni títí ẹ?
Paoli kasara batala. Tura baba. Tura baba.
Kó tó fi ilé ayé tiẹ̀ gbogbo dáadáa tó ṣe, kó tó fi kó bá mi, màá wá fi ẹ́ lẹ́sìn lé.
Ṣé rí ìgbà tẹ́ ń bọ̀ rẹ̀ nǹkan tí èmi tirẹ̀kùn tí mo jù kọ́kọ́rọ́ sápò, mi ò fẹ́ jẹ́ kí ọ̀gá bínú ni.
O ti fa problem sórí ara ẹ pẹ̀lú nǹkan tó ṣe.
Ọlọ́lọ́wọ́ mi ò fa problem.
Shut up! Quiet!
500,000 ni mo gbà per night.
500,000.
Yes.
Ṣé kò ń ṣe pé wọ́n gorí ẹ̀ ṣá?
Ẹ mọ̀.
Ohun tí ríǹgì máa ṣe fún ẹ rè, obìnrin kóbìnrin tó bá bọ̀ lọ́wọ́.
Please shake.
Táyọ̀ bá ti gbòòrò.
Kí ló ṣe yín?
Gbìyànjú kó mú orúkọ ọmọbìnrin náà wá fún mi.
Ìka ènìyàn ẹ̀kọ́ àlejò kan gbọ́dọ̀